Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy.
Ẹja bàbá ẹja.
Wọ́n ní báyìí, wọ́n ní báyìí. Àwọn kan tó kàn lọ pọ̀ lọ́nà yìí. Kó lọ́nà.
Ẹ jẹ́ wọn dọ́dọ̀ mọ́.
Yeah, calm down. This is
Wọ́n lọ́lọ́run ó dúró tì yín, Ọlọ́run ó dúró tì yín, Ọlọ́run ó dúró tì yín, Ọlọ́run ó dúró tì yín. Ọlọ́run wa Muhammad, Ọlọ́run ó dúró tì yín o.
ولقد علمنا المستقدمين
منكم
ولقد علمنا
A máa bára wa ṣe láyé pẹ̀lú ẹ̀yin bàbá wa Abdulhamid. Ẹ̀ ń bára yín ṣe, ẹ̀ ń bẹ pẹ̀lú ara yín, ẹ̀ ń fúnra yín nímọ̀ràn tí bàbá wa Aláàfin tí wọ́n fi rí àyè oyè yìí lò dáadáa. Ẹ̀yin lóní sábàbí. Àwọn Ọlọ́run láti mẹni tí ó gbà wájú.
منكم.
Ọlọ́run ló mẹni tí ó ṣáájú.
مستأخرين.
Àwa Ọlọ́run la mẹni tí ó gbẹ̀yìn. Orí bó ṣe rí nu o. Bá ṣe máa yọ ẹsẹ̀ lọ́kọ̀ọ̀kan lọ. A máa yọ ẹsẹ̀ lọ́kọ̀ọ̀kan ni abẹ́lọ́hùn. Gbogbo ilé tó kù tẹ́ lò láyé, ẹ nílò pẹ̀lú àárẹ̀, ẹ nílò pẹ̀lú ìbànújẹ́, ẹ nílò pẹ̀lú àárẹ̀, ẹ nílò pẹ̀lú ìbànújẹ́. Ọlọ́run wa Muhammad. Màmá wọ́n ní kẹ́ ẹ di ẹ̀yìn ní kẹ́ ẹ dìímú dáadáa.
Gbogbo àwọn ọmọ tí wọ́n kó dà lẹ̀.
Tọ́kó dálẹ̀ yìí.
Nígbà bàbá ń bẹ láyé ẹ̀ náà lẹ̀.
Ẹ̀yin náà lẹ́ ń tọ́jú gbogbo wọn.
Ǹjẹ́ ntọ́lọ̀ ń gbà yín fún bíbà yìí nù?
Tọ́lọ̀ ń gbà yín fún nu o.
Ẹ̀yin ẹ máa tọ́jú gbogbo àwọn ọmọ.
Ẹ máa tọ́jú gbogbo àwọn ọmọ.
Ẹ̀mí yóò wá túbọ̀ gùn.
Ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn, kò ní kù lórí ìbànújẹ́. Ọlọ́run wa Muhammad. Bá a ṣe wálé ayé táyà ara wa nìyẹn. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Jẹ́ inú ọpẹ́ fún wa, jẹ́ ọpẹ́ fún wa, jẹ́ ọpẹ́ fún wa, jẹ́ ọpẹ́ fún wa.
Àmín.
Bàbá wa tá a torí wọn wá bí, àwọn alákọ̀ọ́kọ́ ṣàdúrà fún. Ọlọ́run kó wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere lọ́dọ̀ wọ Ọlọ́run. Aláàfin ìlú Ọ̀yọ́, bá a bà wọ́n lálejò
Àmín ya Allah.
Bá a bà wọ́n lálejò òdòdó.
Àmín.
Ìwọ ló dá wọn, ó dá wọn padà sọ́dọ̀ rẹ.
أيتها النفس المطمئنة
ارجعي إلى ربك راضية مرضية.
فادخلي
عبادي وادخلي جنتي.
Bá a tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
عبادي وادخلي
Má dẹ̀yìn wọn rú. Má dẹ̀yìn wọn rú. Ọlọ́run
ادخلي جنتي، وادخلي في عبادي، وادخلي جنتي.
Nínú àǹsàlì láwù kan, kúlù wọ́n láwù kan, àtàyẹ́tù lillahi, abẹ̀wọ̀ Ọlọ́run. Òun ní kó bá fi síìkì bàbá wa Aláàfin.
آمين يا الله.
Má jẹ́ kílẹ̀ sàárẹ̀ òkú lọ́mọ wọn.
آمين.
Má fi sínú wọn.
آمين.
Ìbéèrè tí wọn ò ní lè dáhùn. Má bí wọ́n. Má jẹ́ káwọn mọ̀lẹ́kà ó bí wọ́n. Ọlọ́run ẹbí wa Mahama. Ṣe ọ̀rọ̀ wọn nírọ̀rùn. Ṣe ọ̀rọ̀ wọn nírọ̀rùn.
Àmín.
Ìgbà tó wà láyé. Nǹkan rọrùn ni wọ́n wá fún gbogbo èèyàn. Mo fẹ́ kó o fi rọrùn kó bá fi díǹkì bàbá wa Aláàfin.
آمين.
Ọlọ́run ẹbí wa Mahama. Bismillahir
الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. Lọ́dọ̀ rẹ Ọlọ́run kẹ́lá àmì ìdílọ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ìyá ọmọ bá wa kẹ́lá àmì ìdílọ lọ́dọ̀ rẹ Ọlọ́run.
Àwa náà ta wà láyé. Kájọ làkàdíjà kù kan. Ẹ máa dà níyàn o. Ọlọ́wọ́ dà.
Amina.
Ẹ mẹ́jà yín kalẹ̀.
Àmín.
Ẹ mẹ́jà yín kalẹ̀. Ẹ mẹ́jà yín kalẹ̀.
Amina. Sallallahu alaihi wasallam.
Ẹ ní tètè lọ.
Àmín, àmín.
Ẹ ní tètè lọ.
Àmín.
Ẹ sà ọmọ ìjìnlẹ̀. Ẹ̀yin ló gbádùn. Ọlọ́run wa Mahama. Rahman Rahim. Lákàdíjà.
لكم رسول من أنفسكم عزيز عليه ما عنيتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت. شيل فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ dẹ̀kúnlẹ̀. Ó yẹ tẹ̀lé.
Sorry, ẹ jẹ́ kí bàbá jáde.
Ẹ jẹ́ kí wọ́n jáde. Bàtà tí ń tira wọn bíbá ẹ lẹ́nu ní sísáré ṣiṣẹ́ rẹ̀.
Lọ́nà Parks. Kó lọ náà.
Wọ́n ní ká ṣe iná zannáwó kan, kúlí huwa Allahu kan, àti àtàhíyàtu lillahi ká fi gbẹ̀yìn ẹ̀. Ọlọ́run ò mọ́sàbá ní kó ládàá gbogbo àyà yìí fún bàbá wa.
بسم الله الرحمن الرحيم.
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
التحيات لله.
الزاكيات لله، الطيبات صلوات لله. السلام عليك
أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
Wọ́n ní ká ṣe lè iláàfì kọ̀ọ̀kan.
Kúlẹ̀ àwòsù méjèèjì.
Kúlẹ̀ wà àwùzù méjèèjì.
Gbogbo tí bàbá dà lẹ̀.
Gbogbo ohun tí bàbá dà á lẹ̀ lọ́mọ láya ní gbogbo nǹkan, Ọlọ́run o, Ọlọ́run má jùkò bànújẹ́ sí láàrin wọn. Ọlá Ànábì wa Muhammad. Ìgbà tí bàbá wa Aláàfin ń bẹ láyé, Àwọn ọmọ ń ṣọ̀rẹ́ ara wọn.
Àwọn ọmọ ń ṣọ̀rẹ́ ara wọn. Nígbà bàbá ò sí mọ́ yìí.
Nígbà tí bàbá ò sí mọ́ yìí, Ọlọ́run ò má sọ yín dọ̀tá ara yín.
Ọlọ́run má sọ wọ́n dọ̀tá ara Má sọ wọ́n dọ̀tá ara wọn.
Ọlọ́run má sọ wọ́n dọ̀tá ara wọn.
Ànábì wa Muhammad.
Ọlá Ànábì wa Muhammad.
Suratu Quraish.
Suratu Quraish. Bismillahir
Rahman Rahim. Lilafi Quraish.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. الفلق من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
Ká ṣe Fátíà.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين.
صلى الله عليه وسلم. Ẹ̀yin náà ṣe ń tẹ́ kí wa.